Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi, pé ẹ káalẹ́, ẹ káàárọ̀. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ó ti wá dójú ẹ̀ báyìí, ó ti diṣu atayanyan, ìyẹn yam pepper scatter scatter, débi débi wípé àwọn House of Reps ní o, wọ́n ti fọ́gbá yángá, wọ́n ti fọ́gbá yángá. Àwọn House of Reps ti pass bill. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n mà ti pass bill, wọ́n ti pass bill against bàbá Tinubu o. Kódà against election 2027, wọ́n ti pass bill o. Wọ́n ti pass bill pé kí wọ́n stop. Ẹ gbọ́ o, wọ́n ti pass bill pé kí wọ́n stop àwọn tó ń contest, àwọn tó ti ní lọ́kàn pa wọ́n bọ̀ ní 2027 election. Bí àpẹẹrẹ, wọ́n ní kí wọ́n stop bàbá Tinubu ní fún election, contesting election. Bákan náà, wọ́n tún ní kí wọ́n stop Àtíkù náà o àti Peter Obi láti lè má lè jẹ́ kí wọ́n contest fún election tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni House of Reps ní o, wọ́n ti pass for second reading bill seeking to bar individual above 60 years. Wọ́n ní ẹni tọ́jọ́ orí ẹ̀ bá ti lè ju 60 years lọ, ó ní kó má wulẹ̀ sọ pé òun bọ̀ láti wá contest fún president tàbí gómìnà orílẹ̀-èdè Nàìjíríà. Ó ti wá yé wa báyìí o. Ẹ jọ, àwọn tó ti wá reduce age wọn kọ́ o? Sorry to ask o, ṣáwọn náà ń lọ ni? Ó ti yé yín bẹ́ẹ̀. Ó ti jẹ́ pé wá o wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, gẹ́gẹ́ bí constitution èyí tó ti wà lẹ̀, a gbọ́dọ̀, wọ́n ti propose láti fún amendment to the 1999 constitution to reverse. Wọ́n ti pass bill, presidential candidate must not be older than 60. Wọ́n ní ṣe rí òdíje dupò ààrẹ kò gbọ́dọ̀ ju 60 years lọ lásìkò tó bá ti ń contest. Tó bá ti lè mú tó ti lè dé 60, wọ́n ní kó gbàgbé ẹ̀, kó rí kí ni, kó lọ́ọ́ máa mọmi sí i. Ìyẹn ní kọ́kọ́ fáńfààní ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ wípé àwọn president Nàìjíríà, wọ́n ní tẹ́ ẹ máa sọ pé wọn ò ní master, wọn ò ní degree, wọn ò ní kinní kan, wọn ò ní bachelor. Àwọn House of Reps ti bínú. Wọ́n ní iṣẹ́ ẹ fẹ́ gbọ́, òdíje dupò, anybody tí ò bá jẹ́, ó gbọ́dọ̀ at least ní bachelor degree. Bẹ́ẹ̀ ni, ní choosing field tó study, as in ní course tó study in school, ó gbọ́dọ̀ ní bachelor degree, tí ò kì í ṣe èyí tó ka standard six o, kò sì ṣe èyí tó ka form five. Èé, ó ti wá yíwọ́ báyìí o, ó tiẹ̀ ti wá yíwọ́. Wọ́n ti fi age limit bill sí. Àwọn House ti pass a lot of important bill o for second reading. Bẹ́ẹ̀ ni, wọ́n ti pass a lot. Gbogbo ọmọ Yorùbá, gbogbo bàbá 80 tó padà sọ́dọ̀ ẹ̀ di bàbá 55, wọ́n ní kò sí yẹn mọ́ o. Wọ́n ní iṣẹ́ wa rí lọ́wọ́lọ́wọ́ báyìí àti gé e kúrú. Ìwọ tó o bá sọ pé o fẹ́ wá, o gbọ́dọ̀ ṣe kí ni? O gbọ́dọ̀ kéré sí 60, nítorí bí bẹ́ẹ̀ kọ́, ó máa di gòbé o, ó máa di gòbé, nítorí àwọn ò ní gbà. Gbogbo ọmọ Yorùbá, wọn láwọn ò ní gbà o. Wọ́n ní ó gbọ́dọ̀ kéré sí 60. Yorùbá ṣe ti rí pé Ọlọ́run ti ń gbà fún wa, pàápàá jùlọ àtó kéré sí 60 àti kò kéré sí 60. Ṣé àgbọ̀gbọ́n ká yó Nàìjíríà kọ́ la wà ní Nàìjíríà láti gbọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ní ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Ẹ jẹ́ ká kà àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ agbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni kọjá kọ́ mi. Ó ní kí ní ìyàtọ̀? Ó ní ṣé ìyẹn wá ní kí bad government kó má hùwà ìka wọn? Age cannot change their attitude, their character, their behaviour. Wọn lọ́jọ́ orí ò lè yí padà o. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ṣe rí bill tẹ́ ẹ pass, wọ́n ní scam ni o, nítorí nígbà ayé Buhari, kí ló dé tẹ́ fi dúró tí ìgbà ayé Buhari lọ?
Kẹtọ́ ẹ̀ṣẹ̀ wá pass bill ńgbà yìí ti Tinubu. Wisdom àbí ṣèbí ńgbà yìí Buhari ló ti ń sọ pé ẹ certificate kan wọn ò rí, wọn rí láti fi jẹ́ kó yé yín pé Nigeria government cannot help you, they can just only gain from you, tó túmọ̀ sí pé wọ́n fẹ́ gbogbo ìtàn ṣe yìí. Ẹ wò ó, ẹ jẹ́ ká fi ẹnu má dákẹ́. Ara ń tá a fi sọ wípé ẹ jẹ́ ká bọ́ nìyẹn o. Ara ń tá a fi sọ pé ẹ jẹ́ ká gbára wa rèé o. Ẹ tún wo ibi tó tún fẹ́ gbà. Ẹ jọ, ṣé tí ṣé wọn kì í forge ọjọ́ orí ni? Wọ́n forge ọjọ́ orí dáadáa mọ̀nàkà ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n forge ọjọ́ orí. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa ò ní tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ààrẹ náà kó jẹ́ nínú láti restore genuine democracy sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, torí ó ìwà kò ní fi oníwà sílẹ̀. This is not a matter of age, this is not a matter of age. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé ó ní we don't need Obi anymore, we don't need any weak president like him. The problem Nigeria is facing today, ọ̀kan ló jẹ́ kọ́ yé wa, ó ní Obi ló ti gégúnlẹ̀ o. Obi win election, ó ní àwọn kan ló padà hijack ẹ̀, no be me talk am o. Bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, bó jẹ́ Yíbò ni, bó jẹ́ Yorùbá ni, bó jẹ́ Haúsá ni, my brother, they will still do more than that. Ṣé ẹ rí, wọ́n á sì tún ṣe ju ìta ń sọ yìí náà lọ láti fi jẹ́ kó yé yín pé kò sí anybody lára wọn. The only best solution ni wípé let everybody go separate way. Bẹ́ẹ̀ ni, ṣé wá rí o, gbogbo àwọn tó tún wá pè ní 60, tó bá ti yá, wọ́n máa sọ pé 45 làwọn. Ìmí lè sọ fún ẹ pé wàhálà lòun ṣe tóun fi di tóun fi gbó, pé 45 years lòun dey play. No be Nigeria we dey. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé ó ní wọn bá gbé dé 70 ní oníṣẹ́, 60 years old man, ó sì ń ṣe dáadáa. Ìkan tún jẹ́ kó yé mi òní níbo làwọn Ìgbò yìí wà tó ń pariwo Biafra Biafra tí wọ́n bú Yorùbá. Ó dá ẹjọ́, kí ni eléyìí sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀yà àbí ọ̀rọ̀ Ìgbò ní ẹ̀ Yorùbá ni? The best solution, everybody are calling for separation. That is it, that is what we want. Let everybody go. Igbo ń pariwo Biafra, Yorùbá ń pariwo Yorùbá Nation. Kí ló dé tó kù? We are not one. Ẹ wo ẹ̀yin mi, bàbá mi, ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀wọ́, ẹ jẹ́ ká dìde, ká gbára wa, ká jẹ́ kán mọ̀ pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ fún yín pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà wọ̀. Gbogbo ẹni tó bá màlá òní dé, òun màlá òní dé bá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ́ sójú ẹ̀, ẹ jọ̀ọ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń kí yín pé ó dàbọ̀.